Yeah, hello everybody. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo kọ́ fẹ́ bẹ ẹ̀yin Mùsùlùmí tẹ́ jẹ́ tèmi àti ẹ̀yin Mùsùlùmí òdodo tẹ́ ẹ̀ sí nídìí àbòsí, tí ẹ̀ sí nídìí pé ká máa fi ẹ̀sìn Islam ká máa fi gba ilẹ̀ Yorùbá fún àwọn Fúlàní. Ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ̀ sí nídìí àbòsí, ẹ̀yin Mùsùlùmí nínú family mi, nínú ọ̀rẹ́ mi, nínú customer mi tẹ́ jẹ́ èèyàn tèmi gangan, ẹ má bínú o, ẹ má bínú. Iṣu ẹni ní mú ní tọwọ́ bọ epo. Àwọn àáfà Ìlọrin yẹn àtàwọn kankan bẹ́ẹ̀ náà tí wọn kì í ṣe ọmọ ọkọ Yorùbá, àwọn ló fà á o. So ẹ̀yin Mùsùlùmí tẹ́ believe nínú humanity, tẹ́ believe nínú ìfẹ́, tẹ́ dúró lórí òtítọ́, tẹ́ believe pé ká máa fi lies àti propaganda propagate Islam, tẹ́ believe nínú yẹn, ẹ má bínú. Àwọn àáfàá Ìlọrin yẹn àtàwọn kankan, àwọn bíi Mufti Ìwó, àáfàá Mufti Ìwó, Ustaz Jamiu Adégúnwà, Ustaz Adépọ̀jù Akadip, àwọn Labib, àáfàá Labib àbí Sheikh Labib ló dẹ̀ pé rẹ̀, àwọn yẹn àtàwọn kankan bẹ́ẹ̀ lọ, àwọn ló fà á, àwọn ló fa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mò ń wo fídíò kan tán ti mú Tani Ọlọ́run, tán gbé Tani Ọlọ́run tó ń sọ̀rọ̀ lórí YouTube, lórí íńtánẹ́ẹ̀tì, tó ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá yẹn. Mò ń wo fídíò kan ṣe gbé, wọ́n á bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí hóyè, wọ́n ní Tani Ọlọ́run nìyẹn o, Tani Ọlọ́run nìyẹn o, ó tán, ó tán bí ó tán, Tani Ọlọ́run ó dàbọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́. Àkọ́kọ́ náà, Tani Ọlọ́run àtàwọn olólùfẹ́ Tani Ọlọ́run, ẹ máa gbọ́, kò jẹ́ tuntun, kì í ṣe tuntun. Wọ́n ṣe irú ẹ̀ sí Jésù Kristi náà. Èyí tó ń tẹ̀ ṣe sí Tani Ọlọ́run gan kò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ èyí tó ń ṣe sí Jésù Kristi. Tíyàn bá ti wà nídìí òtítọ́, bó ṣe máa ń rí nìyẹn. Tíyàn bá ti síndìí àbòsí, bó ṣe máa ń rí nìyẹn. Olóòótọ́ kì í lẹ́ní. Ọmọ aráyé wọn ì fẹ́ gbọ́ òótọ́. Ọlọ́run ọba mi kò fẹ́ irọ́, bẹ́ẹ̀ ni ọmọ aráyé wọn ò fẹ́ òdodo. Ní tí wọ́n ṣe sí Tani Ọlọ́run yẹn, wọ́n ṣe irú ẹ̀ náà sí Jésù Kristi. Then àṣìṣe ńlá gbà ló jẹ́ fún àwọn àfáà kan gbégbèsè yẹn, because wọ́n máa sọ̀rọ̀ yẹn di wípé bá a ti ń pẹ̀ka ìrókò ló tún rúwé sí, ló tún gbilẹ̀ sí. Bá a ti ń jẹ kúrúkú tán láwo ni wọ́n á tún máa gbọ́nwọ́ ẹ̀ sí. Eléyìí tán ṣe yẹn á fa kí ọ̀pọ̀lọpọ̀ kó kórìíra Mùsùlùmí, kó kórìíra Islam. Ẹ in tí ẹ bá lè gbà, in tó bá lè gbà, má ṣe sọmọ làkejì náà. If you live in a glass house, don't throw stones. Nísìnyí báyìí, wọ́n lọ gbé Tani Ọlọ́run, wọ́n ní pé torí pé ó sọ̀rọ̀ sáwọn kan, àwọn ní kì í ṣe torí ó tó níṣẹ̀ṣe. Irọ́ dẹ̀ ni o, irọ́ náà ń pa. Wọ́n ní kì í ṣe torí pé ọdún ìṣẹ̀ṣe náà fi gbé o, irọ́ náà ń pa. Ńgbà tẹ ní pé Tani Ọlọ́run sọ̀rọ̀ sáwọn bàbá yín, àwọn èèyàn yín nǹkan tó ti ń sọ̀rọ̀ sáwọn bàbá ẹlòmíì, ta ló gbé wọn? Ìgbà tí Ustaz Adépọ̀jù Akadip tó ń sọ̀rọ̀ àlùfàǹṣà sí bàbá Adébóyè, Pásítọ̀ Adébóyè tìjọ Redeem, tó yẹ pé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó gbé Akadip mi 1 million times, ó gbé Akadip mi 1 million times. Ìgbà tí Ustaz Adépọ̀jù Akadip tó ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ta ló gbé? Ǹjẹ́ bàbá Adébóyè dá lóhùn? Ìgbà tí Ustaz Jamiu Adégúnwà tó máa ń wé ọ̀já mórí báyìí, ìgbà tó ń sọ̀rọ̀ sí Jésù Kristi, tó ní Jésù pé olè ni, pé ó ní kán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ wá, pé ó ní kán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ wá, pé tán bá béèrè wípé ta ló rán yín, kán ní pé Olúwa ló fẹ́ lò ó.
Tó wá ní pé Jésù Kristi olè ni, pé olè ní Jésù, ó lọ jí kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́, pé Jésù olè alágbàdo, ó jí àgbàdo, pé ó ń kọjá lọ, ó rí nǹkan kan, ó já jẹ, ó ṣe kinní kan, pé olè ní Jésù. Ǹjẹ́ àwọn PFN tàbí CAN, Christian Association of Nigeria, ǹjẹ́ wọ́n gbégbèsè láti arrest Ustaz Jamiu Adégúnwà? Ìgbà tí Labib, Sheikh Labib, tó máa ń di òṣùká wèrè mórí yẹn, òṣùká tí wọ́n dì mórí mọ́ ní Mẹ́kà níbi tí ẹ̀sìn ti wá, tó máa di òṣùká mórí yẹn, ìgbà tí ó ń sọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká, tó ní pé Professor Wọlé Ṣóyínká, ó yẹ kán gbé lọ sí psychiatric hospital, kan lọ yẹ ọpọlọ ẹ̀rọ. Kò tiẹ̀ tún lọ psychiatric yẹn wọ́n pè ó ní psychiatric. Ìgbà tó sọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká, ọ̀jọ̀gbọ́n ńlá tí ó ti jẹ́ pé ibi tí ó ti dé rí lórílẹ̀‐èdè gbogbo àgbáyé, ìran bàbá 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 ìpọ̀nrípọ̀ gbá bàbá Labib kò débẹ̀ rí. Ẹ máa mú àwọn èèyàn tó máa pọ̀ o. Ṣèbí Tani Ọlọ́run nìkan lẹ mú? Ẹ máa mú àwọn èèyàn tó máa pọ̀, ẹ máa mú àwọn èèyàn tó máa pọ̀. Muhammed, ńgbà tá a bá bẹ̀rẹ̀ sí wọ Muhammed gan, tá a tún sọ̀rọ̀ sí Muhammed, orí yín máa pé, ó máa wálẹ̀. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Gbogbo atrocity tí Muhammed commit nínú hadith, nínú Quran, nínú àwọn hadith, a máa bá yín tú síta, orí yín máa wá pé. Islam without lies dies. Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́? Islam without lies dies. Orí yìí ti burú. Ẹ máa kó àwọn èèyàn tó máa pọ̀. Ṣe bí tájọ́ Ọlọ́run nìkan lẹ́sìn mú? Ẹ máa mú àwọn èèyàn tó máa pọ̀. Ẹ máa dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní Nàìjíríà yẹn. Tí bá ti ń pariwo, ẹ fẹ́ gbọ́. Ńgbà tí Labib tó ń sọ pé orí Professor Wọlé Ṣóyínká ò pé, tó ní orí Professor Wọlé Ṣóyínká pé kò pé, pé ó yẹ kán gbé lọ sí psychiatric hospital, torí Professor Wọlé Ṣóyínká ó dá sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìlọrin, báwọn àwọn kan ṣe lọ attack àwọn ìyá ọlọ́sùn létí odò Yemọja, pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, pé Nigeria is a secular nation, secular country, you can practice your religion. Nígbà tí Professor Wọlé Ṣóyínká sọ bẹ́ẹ̀, Labib jáde, ó bẹ̀rẹ̀ sí sọ kátàkátà pé Professor Wọlé Ṣóyínká, orí ẹ̀ ò pé, yẹ kán gbé lọ sí hospital. Ǹjẹ́ Wọlé Ṣóyínká, ǹjẹ́ ó sue Labib? Tí Labib ń sọ pé ṣèbí Àfọ̀njá, pé àwọn Fúlàní yẹn ló wá bá Àfọ̀njá jagun tán fi ní Àfọ̀njá kó sẹ́yìn tán bá Àfọ̀njá jagun. Ok, wọ́n bá Àfọ̀njá jagun, wọ́n bá jagun Ọ̀yọ́. Ṣé ó wá jẹ́ wípé ìran bàbá yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe òun ṣe mí, òun gbà mí, òun ni yín? Nígbà tí ó lọ bá Àfọ̀njá jagun, wọ́n tún wá pa Àfọ̀njá, ẹ wá di òun ṣe mí, òun gbà mí. Ẹ̀yin Fúlàní ìwèrè, orí yín ti burú. Ẹ máa kó àwọn èèyàn tó máa pọ̀. Ìgbà tí Labib ń sọ pé orí Professor Wọlé Ṣóyínká ò pé, ta ló arrest ẹ̀? Ìgbà tí bàbá Lágége, àfà Lágége, tó ń sọ̀rọ̀ wípé Jésù Kristi, wípé ó níyàwó, ó bímọ, pé kódà ó tún ní àlè, tí gbogbo yín pàtẹ́wọ́, tẹ̀ ń fi Jésù Kristi tẹ̀ ń fi pa. Ǹjẹ́ àwọn PFN, ǹjẹ́ àwọn CAN, ǹjẹ́ wọ́n arrest bàbá Lágége? Ṣé Jésù Kristi tí bàbá Lágége sọ̀rọ̀ sí yẹn, ṣé kò ju àwọn àfáà yín lọ, àwọn bàbá yín tẹ́ sọ wípé ta ni Ọlọ́run sọ̀rọ̀ sí? Ẹ máa rí ẹ̀sìn tó wá jẹ́ ẹ̀sìn àlàáfíà ní ìsìn. Ẹ máa rí ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àlàáfíà ní ìsìn. Ẹ̀yin ọmọ àlè Fúlàní yìí, ẹ̀yin mufti Ìwó, gbogbo yín, orí yín ti burú. Àfáà Labib, orí ẹ ti burú. Akadip, orí ẹ ti burú. Gbogbo yín pápátá, ẹ̀yin àfáà Ìlọrin yẹn tẹ wà tẹjá alákatakítí yẹn, orí yín ti burú, orí yín ti burú. Gbogbo nǹkan tẹ̀ ń jà, ẹ̀ jà. You are not fighting for Islam, you are fighting for Fulani, because you are the descendants of Fulani. You are fighting for Fulani. Mi ò rí àáfàá kan tó jẹ́ pé ọmọ Yorùbá gidi. Ẹ wo irú àáfàá ìmáàmù Yorùbá, àáfàá yẹn tó wà ńlọrin, ìmáàmù Yorùbá yẹn, mi ò tí ì gbọ́ rí kó sọ̀rọ̀ sí Christian, kó sọ̀rọ̀ sí, kó condemn Christianity. Mi ò tí ì gbọ́ rí kó condemn ìṣẹ̀ṣe. Àáfàá dẹ̀ ni àwọn àáfàá nìyẹn, àwọn tó mú humanity, tó dẹ̀ believe nínú theory of humanism, àwọn nìyẹn. Mi mọ̀ bóyá àbá yẹn lọ sí school o àbí kò lọ sí school, but ó máa ń ṣe bẹ́ẹ̀ ni tó lọ sí school. Irú Akadip, irú Labib kúrúntù kúrúntù, ó sọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká pé orí Professor Wọlé Ṣóyínká ò pé, ta ló arrest ẹ̀? Orí yín ti burú, ẹ̀yin àfa yẹn. Ẹ wá lọ mú Ta ni Ọlọ́run, ẹ wá mú. Ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ ṣe kí ni, ẹ ṣe bẹ̀rẹ̀. Àtijọ́ tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ sí àwọn oníṣẹ̀ṣe, Tẹ́ ti ń bú wọn, tẹ́ ti ń bú wọn, tẹ́ ti ń ba ìṣẹ̀ṣe wọn jẹ́, tẹ́ ti ń sọ̀rọ̀ sí wọn, tẹ́ ti ń sọ̀rọ̀ sí wọn, tí Buhari ọmọ Musa, Buhari ọmọ Musa gan tó sọ pé wọ́n ń bọ Ọ̀ṣun wa, omi lẹ́ ń bọ, omi tá à ń yàgbẹ́ sí, tó ń condemn ẹ̀sìn ẹlẹ́sìn. Ta ló arrest Buhari ọmọ Musa? Ìtẹ́ lè gbà ẹ máa ṣe fáwọn èèyàn. Orí yín ti burú, orí yín ti burú, gbogbo yín pápátá, orí yín ti burú, ó ti burú, ó fẹ́ ṣe bẹ̀ fọ́. Ṣe bá ń sọ fún yín, ẹ gbọ́, ojú yín máa já. Mo ti sọ, mo ní ó dìgbà tẹ́ ẹ bá tẹ́ kẹ́ tó jáwọ́. Ó dìgbà tán bá ban religion pápátá ní Nàìjíríà, ojú yín á wá jálẹ̀. Ṣe bó ti ṣẹlẹ̀ rí tán nípa ẹ gbọ́dọ̀ lo microphone kẹ́ fi wàásù ìta gbangba, ẹ gbọ́dọ̀ ṣe kankan, ẹ gbọ́dọ̀ ṣe gbẹ, ẹ gbọ́dọ̀ ké àsùbá láàárọ̀ pẹ̀lú microphone. Ó dìgbà tó bá tún ṣẹlẹ̀ kórí yín tó wálẹ̀. Èmi rí nǹkan kan o, mo rí ìjì ńlá kan. Ìjì yẹn tóbi, ó lágbára gan. Ó ń bọ̀ láti gúúsù lọ sí àríwá. Afẹ́fẹ́ ńlá ni. In fact, ó dàbí belt, ó fẹ̀ gan, ó tóbi tó ìlú bẹ̀, òkè ló wà. Afẹ́fẹ́ yẹn ń fẹ́ lọ, ó kó gbogbo nǹkan, ilé o, èèyàn o, aeroplane o, gbogbo ẹ̀. Tẹ́rù wá ń ba gbogbo àwọn èèyàn tó mọ̀ pé, ah, ìdààmú ló ń bọ̀ yóò, ìdààmú ló, torí ìjì yẹn ti ń súnmọ́ sàlẹ̀ díẹ̀díẹ̀. Ó fẹ́ lọ gan, afẹ́fẹ́ ńlá, afẹ́fẹ́ ìjì burúkú tó fẹ́, tó ń kó gbogbo everything lọ. Òkè ló wà báyìí, ó ń kọjá lọ, ó wá láti gúúsù, ó ń lọ sí àríwá, from south to north. Afẹ́fẹ́ yẹn fẹ́, ìjì yẹn ń bọ̀, ó ń jà, ó ń jà lọ gan, ó dẹ̀ ń wálẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀rù ń bà gbogbo èèyàn, wọ́n ń sá kíjokíjo. Eléyìí tí mo sọ yìí, ẹ jẹ́ ká kíyèsára. Mo mọ̀ pé àwọn kan máa sọ pé, ah, eléyìí ó ń live fake life níjọ. Ta ló ran ọjọ́ ló di wòlíì? Ṣé mo sọ fún ẹ pé wòlíì ni mí? Ẹbí ẹ̀kọ́ náà tìbí ńgbà tí n bá ti sọ wípé tí n bá ti pè ẹ́, tá bá ti jọ ń ṣe fàájì, tí mo jọ jókòó, tá bá ti jọ ń bọ́mọdé jẹun ìjẹṣu lóko gànmùgànmù, imú ẹni ní òmò wò ó ajúra wa lọ ti jọ̀kadì. Èmi ò ṣẹgbẹ́ ẹ tá a pé eléyìí live fake life. Ibi kí ló ti sọ? Ṣé wòlíì ni? Ṣé mo sọ fún ẹ pé wòlíì ni mí? Àbó ti gbàgbé nǹkan tó wà ní Joel chapter 2 verse 28 nínú Old Testament, táwa múṣẹ nínú Acts chapter 2 nínú New Testament? Òun ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ̀yin àfa wèrè yìí, ẹ wá nípa ẹ lọ gbé Tani Ọlọ́run. Àtijọ́ tẹ ti ń sọ̀rọ̀ sí àwọn bàbá wọn, tẹ ti ń sọ̀rọ̀ sí àwọn ìṣẹ̀ṣe, ta ló gbé yín? Àtijọ́ tẹ ti ń sọ̀rọ̀ sí Christianity, sí Christian, ta ló gbé yín? Ta ló arrest yín? Ìntẹ́ ẹ̀ lè gbà, ẹ máa fi lọ ẹlòmíì. Alábòsí ní, alábòsí ní. Ní tó wá dùn mí gan ni pé àwọn tó ń pé wọ́n jà fún òtítọ́, tó ń pé wọ́n wà lára àwọn kí n tó ń jà fún òtítọ́, àwọn náà tó wá ń ṣe ségesège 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 sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Ẹ jẹ́, let's call a spade a spade. Hello, hello, good morning. Let's call a spade a spade. Ihun tí àwọn àfa Ìlọrin yẹn ṣe kò dáa. Orí yín ti burú, gbogbo ẹ̀yin àfa Ìlọrin yẹn. Ẹ lọ gbé Tani Ọlọ́run. Àwọn tẹ́ máa gbé máa pọ̀, ẹ má worry. Orí yín ti burú, ẹ ní ṣoríire, ẹ ní ṣoríire. Orí yín ti burú torí nǹkan tó against oríire lẹ́ ń ṣe, so ẹ lè ṣoríire lẹ́yìn àfa wèrè yìí. Orí yín ti burú dànù.